Asalaamu alaikum wa rahmatulahi wa barakatu. Ambassador Animama Àríwájòyè lèmi ń jẹ́ láti iléeṣẹ́ Alisuf International Travels and Tours Limited. Ìròyìn ìdùnnú, ìròyìn ayọ̀ òun ni mo mú wá fún ẹ. Ojú ti là káwọn èèyàn sanwó pọ́n fẹ́ lọ sí hajj, kẹ́ máa lọ já wọn sí airport, kọ́ máa lọ́jọ́ mẹ́ta mẹ́rin, kọ́ máa pe nọ́mbà agent kó má lọ. Ojú ti là, yẹn ti kú ònú ọ̀rọ̀ kó ló fẹ́ lọ hajj, kọ́ máa jẹ́ ẹ sí Ghana, kọ́ máa jẹ́ ẹ sí Kútọ́nù. Ìyẹn ti ojú ti là kúrò ńbẹ̀. Má jẹ́ káwọn èèyàn fi irọ́ tàn ẹ́ mọ́. Máa bọ̀ nílé iṣẹ́ àlùbáríkà tó ń fi ẹ̀rín sẹ́nu àwọn èèyàn, iléeṣẹ́ Al-Yusuf International Travels and Tours Limited, lórí ọ̀rọ̀ hajj àbó fẹ́ lọ sí umra. Àwa lọ́lọ́run gbà fún lọ́wọ́lọ́wọ́, tí ó sì máa gbà fún títí lọ láéláé. Ìwọ náà máa bọ̀ kó wá sanwó hajj 2027 ẹ̀. Àwọn èèyàn ti ń san díẹ̀ díẹ̀ díẹ̀, wọ́n ti ń sanwó. September 26 ní gbèdéke tí Saudi Arabia fún wa káwọn èèyàn fi sanwó dà. So kí wàá lùwọ́ náà tó ń dúró fún? Tètè wá sanwó kó máa bọ̀ ní head office wa, number 50 Ìṣàgá Road, off Owódélé bus stop, along LUTH Teaching Hospital Road, Surulere. Wàhálà àǹfààní tó pọ̀ jẹ, ilé tó súnmọ́ haram, oúnjẹ méjì lójúmọ́ àtàwọn àǹfààní míì tó pọ̀ rẹpẹtẹ, àwọn àǹfààní tí wọ́n yanjú, tí wọ́n á kó ẹ ṣiṣẹ́ tínú á dùn. So bí ọ̀rọ̀ tí iléeṣẹ́ tiwa bí ó ṣe jẹ́ nìyẹn o. Lára àǹfààní tó tún wá wà, basic one package 10C àǹfààní, basic two package 10C ó ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, standard package 10C four star hotel ó wà ń bẹ̀, standard package 10A four star hotel. Tó bá dọ́fíìsì wa, wàá máa gbọ́ síwájú sí i.